Bí ọjọ́ ṣe ń súnmọ́lé tí ìbẹ̀rẹ̀ eré ìdárayá ti àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà èyí tí a mọ̀ sí National Sports Festival ṣe ń súnmọ́lé ní ìjọba ìpínlẹ̀ Ògùn ti ṣe ìfarajìn rẹ̀ sí ṣíṣe ìyànjú sí bí ọ̀nà tí eré ìdárayá náà yóò fi yọrí sí rere nígbà tí ó bá ń gba àlejò àwọn ìpínlẹ̀ tó kù. Gómìnà Abíọ́dún ni ó ṣe àbẹ̀wò sí àwọn ohun èlò ìdárayá èyí tí wọ́n ń ṣe lọ́wọ́ bíi odò tí wọ́n fi ń wẹ̀ àti èyí tí wọ́n fi ń gbá bọ́ọ̀lù ọlọ́wọ́ àti tennis èyí tí wọ́n ń kọ́ lọ́wọ́ ní pápá ìṣeré náà. Lẹ́yìn náà ni ó tún wo inú pápá ìṣeré ti Moshood Abiola níbi tí wọ́n ti ṣe àtúnṣe sí gbogbo ohun èlò ìdárayá nínú pápá ìṣeré náà. Gómìnà pẹ̀lú àwọn ikọ̀ rẹ̀ ni wọ́n tún ṣe àbẹ̀wò sí Ìjẹ̀jà Sports Complex níbi tí wọ́n ti ṣe ìlérí wípé gbogbo àwọn nǹkan tí ó wà níbẹ̀ ni wọ́n ó ṣe àtúnṣe sí pátápátá tí ó sọ di ìgbà tí ọ̀tun fún àṣeyọrí tí ó dára nínú ìgbàlejò ìdíje eré ìdárayá náà. Gómìnà Abíọ́dún ni ó sọ pé ìṣèjọba òun mọ pàtàkì eré ìdárayá sí ìrólágbára àti ìdàgbàsókè àwọn ọ̀dọ́ pẹ̀lú ìpínlẹ̀ lápapọ̀. Ó ní ìjọba kò ní fi ọwọ́ yẹpẹrẹ mú ìdàgbàsókè eré ìdárayá ní ìpínlẹ̀ Ògùn. Lẹ́kan Àgbọ̀ndẹ̀ ló ti ń jábọ̀ ìròyìn.